Ká kàn gbọ́, ká kàn tún lọlé, ká máa act. No, ẹ máa rí àwọn ẹ̀yin náà máa wo ìrìn tí ó gba àwọn bàbá wa láti lè rìn for 50, 60 years lóde pé wọ́n àwọn ọmọ kékeré ayé sí wọ́n rìn within 2, 3 years legally. Wọ́n ṣe scam o, kò ṣe gbọ́n ló ṣe scam o, kò ṣe gbọ́n o. Tẹ́ bá gbọ́ etí young people meet wọ́n make lóṣù, wọn kò ṣe gbọ́n ní scam o. And then another mindset pé kò ṣe gbọ́n tó wà online ní scam o, real. And then kò dẹ̀ ń ṣe ẹ̀bi àwọn ẹlòmíì, bóyá ibi tẹ́lómìí ti fẹ́ lọ bẹ̀rẹ̀, ó kó sí ọwọ́ àwọn onírọ̀ ẹ̀dá. Yes, so mo fẹ́ ká change mindset yẹn ná. Tó bá yẹ kí mindset ta nínú yẹn pé trading ò rí, pé scam ni, ẹ gbé kúrò. And then another mindset ni pé ẹlòmíì believe pé trading pé tẹ́tẹ́ ni, kò ń ṣe gambling. Mi fẹ́ dárúkọ iléeṣẹ́ tẹ́tẹ́ kankan, a mọ̀ wọ́n lóríṣiríṣi. Trading, investing ò kì í ṣe gambling, kò ń ṣe tẹ́tẹ́, kò kì í ṣe tẹ́tẹ́. Ó ní í ṣe pẹ̀lú knowledge, strategy, risk management. Eléyìí ló máa jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn nǹkan bíi mẹ́fà ta nílò láti mọ̀ tó di pé a sọ pé a fẹ́ máa trade, a fẹ́ máa invest. Tí a bá nìkan mẹ́fà yìí, ó máa nira fún wa láti lè ṣòwò, láti lè jèrè nínú nǹkan.